Ẹ má kì í díbàdàn ògùn ẹ̀sùn mẹ́yìn, orí mi máa jẹ́ ń kó sí. Kẹ́kẹ́ kẹ́kẹ́ kẹ́kẹ́.
Swagger, swagger.
Headphone mi nìyẹn o. Tó bá wí tán, kó jẹ́ kí n gbọ́. Ọ̀rọ̀ tó ń lọ, ẹ bá wa kíyèsí. Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́, ẹ fojú àgbà wọlé o. Bí Sunny Adé bá ń kọrin, wọ́n ní Òbí ló ń bá wí. Bí Òbí bá ń kọrin tiẹ̀, wọ́n ní Sunny ló ń bá wí. Ọ̀rọ̀ yìí ò ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀ rárá. Ọ̀rọ̀ jákújákú o, àwọn ò gbọ́dọ̀ gbọ́ mọ́. Ìgbésàn tí ẹ ti ń ké, ìyẹn ti tó.
Àwọn ní máa wọn ké.
Ariwo Òbí tí o ti ń pa ògbóòsì, ìyẹn ti pọ̀ jù. Ohun tí ó ṣẹlẹ̀ ló ń kígbe kiri. Sunny ò bẹ́ nìkan jà, Adéwùsì ò bẹ́ nìkan bínú, Òbí ò bẹ́ nìkan jà, Sunny Adé ò bẹ́ nìkan bínú. Gbẹ̀ngà, ẹ dákẹ́ yẹn
sọ ọkọ̀ wàhálà lé mi.
Fàájì làwa yìí o. Àwa ń jẹ́ gbádùn ara wa, àwa ń ṣe yàrá yòlò. Fàájì làwa.
Praise the Lord. Takbir. Eriwo. King Sunny Adé. À ń kí ọba ń bẹ̀rẹ̀, à ń kí ọba ní. Okay, I think I keep one dúró, please. If King Sunny Adé has touched your life at all, please rise and give King Sunny Adé a round of applause. I think he deserves it. Please, let's rise and give King Sunny Adé a round of applause. He's a king that is worth his audience. God bless you. As you have honored the king, God will honor you. As you have blessed the king, God will bless you. I tell you something, as you have made the king happy, God will make you happy. Receive your happiness. If you don't speak Igbo,
Ẹ kú ọ̀lẹ́ o, Gbẹ̀ngà Adéyínká lèmi ń jẹ́. Ẹ̀ẹ́dẹ̀ tí ń ṣe kí ni, ẹ̀ẹ́dẹ̀ tí ń pọ̀ tó, ẹ máa lọ ṣe kí ni, ẹ máa lọ pọ̀ sí wa ọ̀ọ́ ọlọ́ ẹlẹ́nu gan.
If you don't speak Yoruba, Obokiao, Elimai, Gbenga Adeyinka. If you're from Mecca, Marhaba, Ismi, Gbenga Adeyinka. If you understand Chinese,
Acha, Ucha, Acho.
Area, area, King Sunny Adé. Adé orí la fi ń mọba, ìlẹ̀kẹ̀ ọrùn la fi ń mọ̀jòyè, ìwà rere la fi ń mọmọlúwàbí, ìyẹn ni ti King Sunny Aládé. A round of applause for King Sunny Adé. Not king of world beat, but the king of world music. Is an epitome of dynamism, intellectualism, social and cultural essentialism, a synthesis of Sikhism, Awoism, Amaduism, and Babaism. He condemns in totality all forms of political brouhaha, economic chachandara, social mbembe, myopic short-sightedness, and dialectical materialism. His philosophy is a philosophy of Jujuism. He has confounded his critics and made his allies proud. Ladies and gentlemen, he's unstoppable, he's unputdownable, he's irrepressible. King Sunny Adé! You may be seated, ladies and gentlemen. Thank you very much. God bless you. Ọba sẹ́tù òru láyé àtijọ́ ní òru àgbè. Ladies and gentlemen, if you love King Sunny Adé, please give him a round of applause. If he has touched your life with any of his songs, please give him another round of applause. If you believe he is an inspiration to this generation, give him another round of applause. Thank you very much. Igba ọdún ọdún kan ni. That is King Sunny Adé. A round of applause for him, please. You will live long, sir. God bless you. How many of you have taken a taxi in Lagos? How do we take taxis in Lagos? We stand on the road. Drop! Ojuelegba. It doesn't happen like that in London. The one that tripped me the most is that you will pick your phone. Prr, prr. Hello, I'm at Oxford. Please, I'd like to get a cab. Where you going? I'm going to number 72 Crawford Close. The taxi will come. Something in the car will start to talk. Go straight. At the roundabout, turn left. When you get to your house, you finally reach your destination. If they born us well, make we try am for Lagos. The first thing is you put that thing in your taxi. If you speak Oyibo, you won't understand. They have to make it in what language? Pidgin. You hear? Where you dey go? Number 55.
Igbo Area, Ajangbadi Primary area via Idugoro Avenue by Agunlejika bus stop, Mushin, Lagos. The thing will start shouting, "Error, error, error, error." He say, "Why?" He say, "Ah, Ifa o." That's okay. Shorten it to the nearest one. You shorten it. Number 74, Agunlejika. You hear? They go straight. Go, go, go. Turn left. Turn back. King Sunny Ade do party for there for that side. The road don block. Go back to the road. They go. Turn right. Ah! Rain fall yesterday. Water dey there. Turn back, turn back, turn back. Go straight. Go straight. They go. They go. They go. Ah! You say what? Ọlọ́run a ti sọnù. Somebody asked me if I've joined the corporate beggars. Yes. Ojú lásán ò ṣe é ṣe wèrè. You have to beg once in a while. You know that, how many of you have noticed that one of the best things we have going for us in Nigeria, in Lagos, is Lagos hold up? If King Sunny Ade has a show in Lagos and he does not leave Ondo in time, he will be late for the show. One day I was driving in the hold up. I was thinking, ah, oh, I'm thirsty, oh, I wish I could get some water. The next thing, go, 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 ah, pure water. I said, ah, I didn't ask for pure water now. I was driving in, I was saying, ah, oh, I'm hungry, oh. Maybe, well, if I get home, my wife will have cooked. If I can get something to hold my stomach till I get home. The next thing, go, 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 go. What? My son offended me in the morning. I was thinking, if I get home, I will beat this boy and nearly kill him. I will beat him. And the next thing, go, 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 go. Oga, koboko, koboko, koboko. I said, ah. The one that scared me the most, I was thinking, my wife. So you don't be thinking if your wife did anything to you, the hold up. I was thinking, my wife, she does not know who is the head of this house. Imagine, this morning when she left home, she did not cook for me. When I get home, I will deal with her. The next thing, go, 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 Oga, cutlass, cutlass, cutlass. I say, cutlass for what?
Ẹ wo gèlè yáyá orí àjẹ. Everybody, ẹ gbọ́n nánu, ẹ gbọ́n nánu, ẹ gbọ́n nánu. Sunny ló ń ṣe nǹkan. Sweet banana, sweet banana. No, a lot of hits. Mommy, excuse me, mommy, I'm talking right now. I'm the one, I'm the class monitor. Una wan put me for trouble. Na press na do this show. Ẹ̀yin ẹ̀kọ́ noise maker fún mi bẹ́ẹ̀. Ẹni bá sùn kó jí o ẹ, kó jí o ẹ o, ẹni bá sùn kó jí o a, kó jí o a, kó wá gbóhùn olówùrọ̀ ẹyẹ oko for where Michael dey rehearse. What? My job first. Nigerian girl, you know that you came and you changed my world. Mo ń lọ lọ́nà rèé ní bùrọ̀dá kan ló pè mí ní ó ní ìjáyàn rẹ ní ó ní má jẹ́ nìkan ó gbọ́ ní. Don't you wanna be starting something? Don't you wanna be starting something? Don't you wanna be starting something? Bàbá mi ṣe púpọ̀ lọ́rọ̀ mi o. Màmá mi ṣe púpọ̀ lọ́rọ̀ mi o. Èmi mo yọmọ lóru lóru adára má sùn mẹ́. You know I'm bad, I'm bad, you know it. I'm gentleman ní èmi kì í ṣe fighter o. Kẹ́nikẹ́ni má ti mi lọ sí ibi ìjà o. Those were the music we grew up with. Salawa, King Sunny Ade. Ah, oh boy, nowadays you go buy pirated copy, you go hear your. Those days people dey line up. Dem go line up from like the beginning of the street to the end. Busy body, yeah. Busy body, yeah, yeah, yeah. From nowhere, one 65-year-old started dancing next to me. If I give you body, body, you no go fit. Which body? At what age? Hello, lady, how are you? Sorry, I don't know say na man, no vex. So he now became an evangelist. If nothing dey happen, wetin you come do for your church? Or Face becomes a pastor, Face can cry. Maintain break up, nobody cry. Remedies break up, nobody cry. If D'banj become pastor, ah, we don enter am. No long thing, no, the husband, èmi, no long thing, èmi. Why me o? Ah, try me o. Why me? Don Jazzy Jazzy, why me o? From
E S U S. Congratulations. Congrats. J.
Ọlọ́run kì í gbowó, ẹni kì í gbòbí o. Kí ló yẹ mí o, ṣe bọ́ pẹ́ ni. Ṣèbí láti kékeré ni mo ti ń gbọ́ King Sunny Aládé. Láti kékeré ni mo ti ń gbọ́ King Sunny Aládé. Mi ò mọ̀ pórin ni máa kọ. Mo tún wọnú orin, mo tún mú jùjú o. Hallelujah. Bàbá mi King Sunny Aládé. Bàbá mi Báyọ̀ wá máa gbọ́. Bàbá mi òbí o. Kí ni ìdí ọpẹ́ mi? Báyọ̀ wá, mi ò rò pé máa kọrin fún Sunny Aládé láyé mi. Hallelujah. Mi ò mọ̀ pé kí n gbà jókòó mi á máa kọrin. Mo dẹni tó lùlù fún ọgbàjọ. Mo dẹni tó lùlù lójú King Sunny Aládé o. Ọpẹ́ mi tún ni wípé wọ́n máa ń pòwe kan. Wọ́n ní irin kì í fọ́ gọ́mọ̀ ẹ̀ tún fọ́n. Ṣùgbọ́n lóde òní o, Mega Nine ń kọrin, bàbá mi King Sunny Aládé jókòó, torí tó bá dàgbà tó bá relé opó kí má máa kọ̀ọ̀kan kú fún wọn. Olúwa ó ṣe orí ọ̀fẹ́ tó fún mi ó pọ̀. Àyà kí mo kí ẹ, aya rere lọ́dẹ̀dẹ̀ ó pọ̀. Orí ẹ ló da aya olóríire ẹ̀dá ẹ ló sùn ọ̀. Mo wá bá ẹjọ́ ẹjọ́. Dádì, mo tún dúpẹ́ lè ní kan ọjọ́ ayọ̀ mi lè ní. Bàbá mi Báyọ̀ wá, ẹ bá mi kí aleluya kan sọ Olúwa. Mo lùlù fún King Sunny Aládé, bàbá mi ò kú. Ọ̀túnba ló sọ̀rọ̀ kan, ó ní on behalf gbogbo ní Fújì. Èmi náà on behalf gbogbo ní jùjú. Tẹ́ ẹ bá tún mú gospel mọ́, tẹ́ ẹ bá pe jùjú, tẹ́ ẹ tún pe gospel, ó sùn mú tè. Ẹ jọ, ṣèbọn pẹ́ ni kí ló yẹ mí o? Ṣèbọn pẹ́ ni Ọlọ́run kì í gbogbo ẹni kì í gbòbí o. Kí ló yẹ mí o? Ṣèbọn pẹ́ ni. Ó yá, bàbá mi King Sunny Aládé wá gbọ́, wàá rẹ́rìn ayọ̀. Wàá rẹ́rìn ayọ̀. Kí wàá rẹ́rìn ayọ̀. Inú rẹ̀ á dùn.
Wọ́n ti kú àwọn ọjọ́ láti pẹ̀lú. Wọ́n ní wọ́n ò mọ̀ ní ilé àdúrà lójoojúmọ́. Wọ́n ní àná ilé àdúrà wọn máa pè. Ẹsẹ̀ wọ́n ló tún ti lọ. Wọ́n ní bàbá àdúrà ọ̀rọ̀ àwọn àgbẹ̀sẹ̀. Ẹ̀yin náà bá wíyẹn ọ̀pọ̀ lọ́rùn òkè. Tó máa wà wọ̀ mí níran. Máa jẹ́ kó mú ayọ̀ gbòòrò nígbà lọ́jú ẹlẹ́nu bàbá kan pèlè lọ́jú wọn dákúndà ẹ̀ ló láwọn pọ̀lọpọ̀. Èmi wọn fẹ́ràn ọ̀rọ̀ lọ́rùn. Àbúrò àgbẹ̀ mi níjà. Nítorí pé ìwọ ni ìlórí mi.
Kò sí nǹkan tó jẹ mí ju tuálè lọ, kó máa lọ wájú, máa máa tẹ̀lé lẹ́yìn.
Gentleman, èmi ò kì í ṣe 419, mi ò kì í ṣe oníjìbìtì. My name is Mr Magic. N tó bá torí ẹ̀ wá gangan ni kò sọ.
Báwo lẹ ṣe mọ nǹkan tí mo ń rò lọ́kàn?
Kò sí ìfọkànkan nínú ròmádìẹ tí àwòdì ò mọ̀.
Mo fẹ́ joyè ni. Èmi ni number one, èmi náà fẹ́ fún. Àwọn ẹ̀rẹ́ ti ń pariwo lọ́tún lọ́sì. Ẹ̀ tó wà mẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ikú ìbọn ló pa. Wọ́n á ní pé mi ò ní jẹ, wọ́n á ní kí n má sà. Wọ́n lè fún mi lọ́rùn, fún mi lọ́rùn, fún mi lọ́rùn. Àwọn kan náà júwèé bí pé tí n bá dé bí, kò sí nǹkan kan tẹ́ ẹ̀ ní ṣe fún mi láti ro mi lágbára.
Láìnú ẹ, yọ àwọn ẹ̀ síta, dá padà, fọwọ́ ṣojú ẹ̀ báyìí. Bashiru Shanga! Bashiru Shanga! Bashiru Shanga! Shanga Shanga Shanga! Fọwọ́ kan ọmọọṣẹ́. Fọwọ́ kan ṣẹ́gun. ₦1 million ní oògùn ìbọn original.
1 million.
Tẹ́ bá pé 10, 10 million.
Ọ̀rẹ́ wa, káwọ́ kúrò lẹ́rán, fàájì láwà. Ọ̀rẹ́ wa, pàbànújẹ́ rẹ̀ mọ́wọ́ kúrò lẹ́rán, jẹ́ kájọ máa fi fine, kájọ máa bẹ̀rẹ̀ ṣáì, kájọ máa hapia, kájọ máa dansia ápíàkà, ìrọ̀rùn ló bá dé ẹ̀hẹ́n. Fàájì láwà, kódé kódé làátàkòtò, bá a bá lọ àdé ẹni lọ ló bọ̀. Fàájì láwà, ẹ ti tọ́ wò ó lóyin, ó ládùn bí àkàrà kéńgbè. Same same náà ni o. Ọ̀dádá pace setter, Ọ̀dádá the Don, KOBB, King of Big Boys, Mayor Báyọ̀wá Gbẹ̀ngà Deusi, all-rounder ni wọ́n ń gbọ́ wa, all-rounder ni wọ́n ń wò wá. Bẹ́ẹ̀bẹ́ ni o, bẹ́ẹ̀bẹ́ ni, bẹ́ẹ̀bẹ́ ń fò lókè, bẹ́ẹ̀bẹ́ ò ní bùdókọ̀. Bí wọ́n bá ń sọ wípé àwa ni, àwa ni, àwa máa dá wọn lóhùn wípé àwa náà kọ́ rárá rárá, Ọlọ́run ọba ni. Ó bọ̀jẹ́ tì kí ni ire ele bọ̀jẹ́ láéláé, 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 ele tì kọ́ láéláé, ele pẹ̀mẹ́ láéláé, ele tì kọ́ láéláé. Ẹ̀yin tèmi, ó bọ̀jẹ́ tì o, wọn ò róògùn ẹ̀ ṣe. Ọlọ́run ní pé kó yẹ ní ènìyàn kọ́. Fàájì láwà lórí Auto Strider. Mo lóhun ní ká jẹran pẹ́ lẹ́nu fọ̀nà fún yín náà ló ń fa sábàbí. Ẹnìkan kì í jẹ́ àwádé, ọ̀pọ̀ èèyàn ní jẹ́ jọ̀mọ́, àti wípé ẹnìkan kì í jẹ kílẹ̀ ó fẹ́. Iná ọ̀tàn bíra kù lẹ́yìn. Fàájì láwà.
Hold up o. I was thinking my wife, she does not know who is the head of this house. Imagine, this morning when she left home, she did not cook for me. When I get home, I will deal with her. The next thing, go, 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 oga, cutlass, cutlass, cutlass. I say cutlass for what?
Ẹ wo gèlè yáyá lórí àjẹ. Everybody, ẹ gbọ́n nánu, ẹ gbọ́n nánu, ẹ gbọ́n nánu. Sunny ló ń ṣe nǹkan. Sweet banana, sweet banana. No, a lot of hits. Mommy, excuse me, mommy, I'm talking right now. I'm the one, I'm the class monitor. Na wan put me for trouble. Na press na do this show. Ẹ̀yin ẹ̀kọ́ noise maker fún mi bẹ́ẹ̀. Ẹni bá sùn kó jí o ẹ, kó jí o ẹ o, ẹni bá sùn kó jí o a, kó jí o a, kó wá gbóhùn olówùrọ̀ ẹyẹ oko for where Michael dey rehearse. What? My job first. Nigerian girl, you know that you came and you changed my world. Mo ń lọ lọ́nà rèé ní. Bùrọ̀dá kan ló pè mí ní. Ó ní ìjáyàn rẹ̀ ní. Ó ní má jẹ́ nìkan ó gbọ́ ní. Don't you wanna be starting something? Don't you wanna be starting something? Don't you wanna be starting something? Bàbá mi ṣe púpọ̀ lọ́rọ̀ mi o. Màmá mi ṣe púpọ̀ lọ́rọ̀ mi o. Èmi mo yọmọ lóru lóru, agbára má sùn mẹ́. You know I'm bad, I'm bad, you know it. I'm gentle lady ni èmi kì í ṣe fighter o. Kẹ́nikẹ́ni má ti mi lọ sí ibi ìjà o. Those were the music we grew up with, Salawa, King Sunny Ade. Ah, oh boy, nowadays you go buy pirated copy, you go hear your. Those days people dey line up. Dem go line up from like the beginning of the street to the end. Busy body, yeah. Busy body, yeah, yeah, yeah. From nowhere, one 65-year-old started dancing next to me. If I give you body, body, you no go fit. Which body? At what age? Hello, lady, how are you? Sorry, I don't know say na man, no vex. So he now became an evangelist. If nothing dey happen, wetin we come do for your church? Or Face becomes a pastor, Face can cry. Maintain break up, nobody cry. Remedies break up, nobody cry. If D'banj become pastor, ah, we don enter am. No long thing, no, the husband, èmi, no long thing, èmi. Why me o? Ah, try me o. Why me? Don Jazzy Jazzy, why me o? From there e become hit. File, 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 file. No long thing. Thank you, ladies and gentlemen, Kofi, and I'm done. Who got this mic?
Ẹ má kì í dìbàdàn ogún ẹ̀sùn mẹ́yìn, orí mi máa jẹ́ ń kó sí. Kẹ́kẹ́ kẹ́kẹ́ kẹ́kẹ́.
Swagger, swagger.
Headphone mi nìyẹn o. Tó bá wí tán kó jẹ́ kí n gbọ́. Ọ̀rọ̀ tó ń lọ, ẹ bá wa kíyèsí. Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́, ẹ fojú àgbà wọlé o. Bí Sunny Adé bá ń kọrin, wọ́n ní Òbé ló ń bá wí. Bí Òbé bá ń kọrin tiẹ̀, wọ́n ní Sunny ló ń bá wí. Ọ̀rọ̀ yìí ò ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀ rárá. Ọ̀rọ̀ jákújákú o, àwa ò gbọ́dọ̀ gbọ́ mọ́. Ìgbésàn tí ẹ ti ń ké, ìyẹn ti tó.
Àwọn ní máa wọn ké.
Ariwo Òbé tí o ti ń pa ògbóòsì, ìyẹn ti pọ̀ jù. Ohun tí ó ṣẹlẹ̀ ló ń kígbe kiri. Sunny ò bẹ́ nìkan jà, Adéwùsì ò bẹ́ nìkan bínú, Òbí ò bẹ́ nìkan jà, Sunny Adé ò bẹ́ nìkan bínú. Gbénga, ẹ dákẹ́ yẹn
sọ ọkọ wàhálà lé mi.
Fàájì làwa yìí o. Àwa ń jẹ́ gbádùn ara wa, àwa ń ṣe yàrá yòlò.
Fàájì làwà.
Praise the Lord. Takbir. Eriwo. King Sunny Adé. À ń kí ọba ń bẹ̀rẹ̀, à ń kí ọba ní. Okay, I think kí wọ́n dúró, please. If King Sunny Adé has touched your life, please rise and give King Sunny Adé a round of applause. I think he deserves it. Please, let's rise and give King Sunny Adé a round of applause. He's a king that is worth his audience. God bless you. As you have honored the king, God will honor you. As you have blessed the king,
God will bless you. I tell you something, as you have made the king happy, God will make you happy. Receive your happiness.
If you don't speak Igbo,
Ẹ kú ọ̀lẹ́ o, Gbẹ̀ngà Adéyínká lèmi ń jẹ. Ẹ̀ẹ́dẹ̀ tí ń ṣe kí ni, ẹ̀ẹ́dẹ̀ tí ń pọ̀ tó, ẹ máa lọ ṣe kí ni, ẹ máa lọ pọ̀ sí wa. Ọ̀ọ́ ọlọ́ ẹlẹ́nu gan.
If you don't speak Yoruba, Obokiao, Elimai, Gbenga Adeyinka. If you're from Mecca, Marhaba, Ismi, Gbenga Adeyinka. If you understand Chinese,
Acha, Ucha, Acho.
Area, area, King Sunny Adé. Adé orí la fi ń mọba, ìlẹ̀kẹ̀ ọrùn la fi ń mọ̀jòyè, ìwà rere la fi ń mọmọlúwàbí, ìyẹn ni ti King Sunny Aládé. A round of applause for King Sunny Adé. Not king of world music, but the king of world music. Is an epitome of dynamism, intellectualism, social and cultural essentialism, a synthesis of Sikhism, Awoism, Ahmadism, and Babaism. He condemns in totality all forms of political brouhaha, economic chachandara, social embembe, myopic short-sightedness, and dialectical materialism. His philosophy is the philosophy of Jujuism. He has confounded his critics and made his allies proud. Ladies and gentlemen.
J.
Ọlọ́run kì í gbowó, ẹni kì í gbòbí o. Kí ló yẹ mí o, ṣe bọ́ pẹ́ ni. Ṣèbí láti kékeré ni mo ti ń gbọ́ King Sunny Aládé. Láti kékeré ni mo ti ń gbọ́ King Sunny Aládé. Mi ò mọ̀ pórin ni máa gbọ́. Mo tún wá orin, mo tún mú jùjú o. Hallelujah. Bàbá mi ti Sunny Aládé. Bàbá mi Báyọ̀ wá máa gbọ́. Bàbá mi òbí o. Kí ni ìdí ọpẹ́ mi? Báyọ̀ wá, mi ò rò pé máa kọrin fún Sunny Aládé láyé mi. Hallelujah. Mi ò mọ̀ pé kí n gbà jókòó ní a máa kọrin. Mo dẹni tó lùlù fún ọgbàjọ. Mo dẹni tó lùlù lójú King Sunny Aládé o. Ọpẹ́ mi tún ni wípé wọ́n máa ń pòwe kan. Wọ́n ní irin kì í fọgọ́mọ ẹ̀ tún fọ́n. Ṣùgbọ́n lóde òní o, Mega Nine ń kọrin, bàbá mi King Sunny Aládé jókòó torí tó bá dàgbà tó bá relé opó kí má máa kọ̀ọ̀kan kú fún wọn. Olúwa ṣe orí ọ̀fẹ́ tó fún mi ó pọ̀. Àyà kí mo kí ẹ. Aya rere lọ́dẹ̀dẹ̀ ó pọ̀. Orí ẹ ló da aya olóríire ẹ̀dá ẹ ló sùn ọ̀. Mo wá bá ẹjọ́ ẹjọ́. Dádì, mo tún dúpẹ́ lè ní gan ọjọ́ ayọ̀ mi lè ní. Bàbá mi Báyọ̀ ẹ bá mi kí aleluya kan sọ Olúwa. Mo lùlù fún King Sunny Aládé, bàbá mi ò kú. Ọ̀túnba ló sọ̀rọ̀ kan, ó ní on behalf gbogbo ní Fújì. Èmi náà on behalf gbogbo ní jùjú. Tẹ́ ẹ bá tún mú gospel mọ́, tẹ́ ẹ bá pe jùjú, tẹ́ ẹ tún pe gospel, ó sùn mú tẹ́. Ẹ jọ, Yorùbá pẹ́ ni kí ló yẹ mi o? Yorùbá pẹ́ ni Ọlọ́run kì í gbogbo ẹni kì í tóbi o. Kí ló yẹ mi o? Bóyá bàbá mi kì í Sunny Aládé wá gbọ́, wàá rẹ́rìn ayọ̀. Wàá rẹ́rìn ayọ̀. Kí wàá rẹ́rìn ayọ̀. Inú rẹ̀ á dùn. Bàbá mi yóò sí ẹlẹ́sẹ̀. Ọlọ́wọ́ ní ìbànú sí ẹlẹ́nu o. Sunny Aládé bàbá mi o. Wàá rẹ́rìn ayọ̀. Wàá rẹ́rìn ayọ̀. Bàbá mi bọ̀ Ọ̀túnba, Ọ̀túnba wá sí ọ̀rọ̀ mi. Ẹ bá mi fún bàbá mi mọ́
Is unstoppable, is unputdownable, is irrepressible. King Sunny Ade! You may be seated, ladies and gentlemen. Thank you very much. God bless. Ọba sẹ́tù òru láyé àtijọ́ ní pé òru àgbè. Ladies and gentlemen, if you love King Sunny Ade, please give him a round of applause. If he has touched your life with any of his songs, please give him another round of applause. If you believe he is an inspiration to this generation, give him another round of applause. Thank you very much. Igba ọdún ọdún kan ni. That is King Sunny Ade. A round of applause for him, please. You will live long, sir. God bless you. How many of you have taken a taxi in Lagos? How do we take taxis in Lagos? We stand on the road. Drop! Ojuelegba. It doesn't happen like that in London. The one that tricked me the most is that you will pick your phone. Prr, prr. Hello, I'm at Oxford. Please, I'd like to get a cab. Where you going? I'm going to number 72 Crawford Close. The taxi will come. Something in the car will start to talk. Go straight. At the roundabout, turn left. When you get to your house, you finally reach your destination. If they born us well, make we try am for Lagos. The first thing is you put that thing in your taxi. If you speak Oyinbo, you won't understand. They have to make it in one language, Pidgin. You hear? Where you dey go? Number 55, Igbo area, Ajangbadi primary area, via Idugoro Avenue, by Abule Jika bus stop, Mushin, Lagos. The thing will start shouting, "Error, error, error, error." He say, "What?" He said, "Ah, Ifa o." That's okay. Shorten it to the nearest one. You shorten it. Number 74, Abule Jika. You hear? They go straight. Go, go, go. Turn left. Turn back. King Sunny Ade do party for them for that side. The road don block. Go back to the road. They go. Turn right. Ah! Rain fall yesterday. Water dey there. Turn back, turn back, turn back. Go straight. Go straight. They go. They go. They go. Ah! You say what? Ọlọ́run àti sọnù. Somebody asked me if I've joined the corporate beggars. Yes. Ojú lásán ò ṣe é ṣe wèrè. You have to beg once in a while. You know that, how many of you have noticed that one of the best things we have going for us in Nigeria, in Lagos, is Lagos hold up? If King Sunny Ade has a show in Lagos and he does not leave Ondo in time, he will be late for the show. One day I was driving in the hold up. I was thinking, ah, oh, I'm thirsty, oh, I wish I could get some water. The next thing, ko, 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 pure water. I said, ah, I didn't ask for pure water now. I was driving again, I was saying, ah, oh, I'm hungry, oh. Maybe, well, if I get home, my wife will have cooked. If I can get something to hold my stomach till I get home. The next thing, ko, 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 what? My son offended me in the morning. I was thinking, if I get home, I will beat this boy and nearly kill him. I will beat him. And the next thing, ko, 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 oga, koboko, koboko, koboko. I said, ah. The one that scared me the most, I was thinking, my wife. So you don't be thinking if your wife did anything to you.